I'm Ali Bongo Ondimba, President of Gabon, and I'm to send a message to all the friends that we have all over the world to tell them to make noise, to make noise. For the people here have arrested me and my family. My son is somewhere, my wife is another place, and I'm at the residence. Right now, I'm in the residence, and nothing happening. Nothing is happening. I don't know what's going on. So I'm calling you to make noise, to make noise, to make noise, really. I'm thanking you. Thank you.
Olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo, ẹ̀yin tèmi, mo ní sáré mu wá torí mo ti ó yẹ kí n ti mú wá fún yín látàná tó ti ṣẹlẹ̀ tó ń gbóná fẹlifẹli. Hey, Tinubu, tẹ bá rí bó ṣe react, Tinubu mọ̀ ti react sí nǹkan tó ṣẹlẹ̀, issue tó ṣẹlẹ̀ ní Gabon tí àwọn military Gabon táwọn náà ti gba ìjọba o. Bàbá yín Jagaban ó mà ti react o pẹ̀lú látẹnu spokesman. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ṣé wàá rí fídíò ẹlẹ́ẹ̀kẹ́ tí mo fẹ́ kẹ́ ẹ tún gbọ́? Ìyẹn funny díẹ̀. Gbogbo bí Tinubu ṣe sọ, ẹ dákun, kí ló kàn wá pẹ̀lú wọn kó pátá? Ṣebí Central Africa ni? At least èmi mo ṣe bí West Africa ní àwọn ECOWAS wà ní. Ṣé Central Africa náà tún wà l'under ECOWAS ni? Because I don't know. Tó tún fi ń di wípé Tinubu tún react, kí ló kàn wá pẹ̀lú kínní? Àwa gangan níṣòro tiwa tó yẹ ká gbọ́nu lé ń dá sọ̀rọ̀ tí ò kàn wọ́n ń ta. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò tí spokesman ẹ̀yẹn Àjúrì Ngangele, àbí kí náà sọ orúkọ rẹ̀, Àpínò Àfín, tí ó jẹ́ spokesman Bọ́lá Ahmed Tinubu yẹn, Jagaban. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ fídíò rẹ̀. Lẹ́yìn yẹn, màá wá mú fídíò president Gabon wá, ìyẹn Mr Kọlu, Mr Kọlu Kọlu. Mo fẹ́ kẹ́ ẹ wo Mr Kọlu náà, tẹ́ bá rí bó ṣe ń gbọ̀n lò. So ìjọba wà lọ́wọ́ yín, àṣé eléyìí lẹ́tìkẹ́ o. So agbára tó wà lọ́wọ́ yín lẹ fi máa ń mí. Tágbára bá ti kúrò lọ́wọ́ yín tó ti parí, àbẹ́ ẹ̀ máa gbá kíndìndìnrìn ló bá ní káwọn èèyàn máa pariwo. Ẹ pariwo káwọn èèyàn make noise, wọ́n ti jí òun gbé, òun ò mọ ibi tíyàwó wà àtàwọn bó ṣe rí fún yín nìyẹn. Nígbà tẹ́ ẹ ti gbádùn kan, o jókòó sójú kan, ò lè rìn dáadáa, ò ń tọ̀ sára ibẹ̀ náà ló ń yàgbẹ́ sí. Tó bá ń rìn bẹ́ẹ̀, wàá máa gbọ̀n ni, wàá máa gbọ̀n ẹ̀gbọ̀n sísì. Ẹ ṣe bí wọ́n ní president Macron yìí, prime minister France ìyẹn Macron, microphone ìwọ ló mú. Ẹ wo bó ṣe ń fi, ẹ wo bó ṣe ń gbọ̀n, ẹ wo bó ṣe ń gbọ̀n lórí òró, ẹ wo bó ṣe ń gbọ̀n, ẹ wo bó ṣe ń gbọ̀n lórí òró. Ẹ̀yin yẹn lẹ fẹ́ kán máa sìn lọ, àbí ká máa sìn yín, kán máa sìn yín? Wọ́n ti gbàjọba lọ́wọ́ ẹ̀, kó lọ sí dàn, kó lọ wábi kú sí. Á wọ́n sin bàbá rẹ̀, sin bàbá rẹ̀, ìwọ ọmọ náà tó gbà á, wọ́n ṣépè fún yín ní sẹ́yìn nìkan, ayé yín nìkan la wà ní. Àbẹ́ ẹ̀ máa rí kọ́lù, ẹ wo bó ṣe ń dúró, ẹ wò dúró. Tinubu náà rí tán wí ṣe bí Tinubu tiẹ̀ tún rìn dáadáa, à ń complain. Bí Tinubu gan tó ṣe ń rìn gan pé kò ṣe, à tún complain. Ká máa níwọ̀ tó tiẹ̀ lé ní, kò sẹ́ni tó ń fa Tinubu lọ́wọ́. Tinubu sì lè dárìn fúnra rẹ̀, àfi tí kinní rẹ̀ bá gbé lókùn, tí bátìrì bàbá bá ti ń tó bá ti ń lò, tó bá ti ń wọ́n fi inú òjàgà ròdì. So irú eléyìí nìsín, ẹ wo bó ṣe ń fi eléyìí gangan náà ń pè ní ròdì ròdì. Ìyẹn gangan, òun gangan ní ròdì, ó gangan president ròdì, eléyìí gangan ní ròdì, torí yóò mọ lo pampers bó ṣe wà. Ilé mi rí, ó ti já, yóò ti máa tọ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo bó ṣe ń fì, kò lè rìn dáadáa, ó tún ń lo ọ̀pá. Ah ah, kí ló dé? Ọkọ lú ilé ayé tí nìkan la wá. Ẹ wo bó ṣe ń gbọ̀n kiri lórí òró wá mí jẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Ẹ̀yin tèmi, ẹ bá wa gbọ́ nǹkan tí Mr. Kọlu yín wí. Wọ́n ní kẹ́ make noise, kẹ́ pariwo.
Good afternoon, ladies and gentlemen of the press. His Excellency President Bola Ahmed Tinubu is watching developments in Gabon very closely with deep concern for the country's socio-political stability and the seeming autocratic contagion apparently spreading across different regions of our beloved continent. The president, as a man who has made significant personal sacrifices in his own life in the cause of advancing and defending democracy, is of the unwavering belief that power belongs in the hands of Africa's great people and not in the barrel of a loaded gun. The President affirms that the rule of law and a faithful recourse to constitutional resolutions and instruments of electoral dispute resolution must not at any time be allowed to from our great continent. To this end, the President is working very closely and continuing to communicate with other heads of state in the African Union toward a comprehensive consensus on the next steps forward with respect to how the crisis in Gabon will play out into how the continent will respond to the contagion of autocracy we are seeing spread across our continent. Thank you very much.